Máa yọ́nú sí mi. Ẹni bá yọ́nú sí mi, ó ṣíwájú ìyọ́nú Ọlọ́run ọba òun la ó máa rí. Ẹni pọ̀ ni mo fi wọlé lé nítorí pé àá èní yìí ó ṣe kí ni, ó sẹ́ńgẹ̀mẹ́ǹgẹ̀ bí àṣà àwọn kan ni bàbá wọn ló ṣe gbogbo kan ló fi sẹ́ńgẹ̀mẹ́ǹgẹ̀, torí fìlà bàbá gan ó sẹ́ńgẹ̀mẹ́ǹgẹ̀, torí wọ́n ní onífìlà yìí ó skẹ́skẹ́lẹ́ ẹjọ́ sà skóskó ló fìlà yẹn ó lẹ́gba. Ẹ wo ẹ̀yin aráalé, ẹ wá nǹkan fìdílé, ẹ fìdílé nǹkan, torí pé a ti kán lọ agbami ètò báyìí. Ilé bàbá wa látúwà yẹn, bàbá Olùbáríkà tó wà ní Ìgbòdù, ìyẹn ní Ìjẹ̀dẹ̀ Road làwálé ní ẹ pé orin ẹ máa yọ́nú sí mi mo fi wọlé bàbá. Torí ẹni tó bá rí ìyọnu gbogbo gbogbo lónìí, ṣé mo parọ́? Ó yẹ kẹ́ ti máa mọ ìǹtì ẹ̀yin aráalé wípé èní yìí a fẹ́ sọ̀rọ̀ nípa ìyọ́nú. Kí ni ìyọ́nú gangan? Àwọn olórí ìyọ́nú? Kí ni ìyàtọ̀ nínú ìyọ́nú Ọlọ́run àti ìyọ́nú ènìyàn? Òun ni a fẹ́ ṣe kí ni la fẹ́ sọ lẹ́yìn láfi wò pé a ẹ̀jẹ̀ lọ́dọ̀ bàbá Àlùbáríkà tó wà ní Gbódú, ìyẹn ní Ìjẹ̀dẹ̀ Road. Bàbá, ẹ kú kàlẹ̀ o.
Ṣé Yèyé oge.
dáadáa la bá yín. Mò ń jẹ́.
Òrèǹté ìyá olóyè, àdúrà yẹn á gbà.
Àmín.
Ẹ ní ṣìṣe.
Àmín.
Ẹ bá àánú pàdé.
Àmín, àmín, àṣẹ.
Ilé tẹlifíṣàn Ojútólé kò mọ̀ ní dàrú o.
Àmín.
Gbogbo ẹni tí ń wò àárà àánú gbà.
Àmín.
Gbogbo ẹni tí ń wò àárà àánú gbà.
Àmín.
Kẹ àánú Ọlọ́run, Ọlọ́run níjó gbẹ̀yìn lórí ọ̀rọ̀ wa.
Àmín.
Ṣé wá rí lórí ọ̀rọ̀ tẹ béèrè fún lónìí yìí, lórí ọ̀rọ̀ ẹ̀yọ́nú, ẹ̀yọ́nú, ẹ̀yọ́nú gan-an lọ́lọ́run fi dá yìí. Àìsẹ́yọ́nú mọ́ ni ò já ráyé ṣe mọ́. Àìlẹ́yọ́nú lára nìka fi pọ̀. Lódodo, àwọn oníṣẹ́ ibi ń bẹ bọ̀tí ẹni ọba ti lẹ́yọ̀ àjẹ́ ò sì lóògùn. Èmi tẹnu mọ́, kò sólóògùn kan tó lè àbí wòlíì kan tó lè lóun ó kápá àjẹ́. Ta ńbo ló ti fẹ́ rí ẹ̀yọ́nú wọn lánàá? Ẹ̀yọ́nú ayé lèèyàn rí. Ọ̀dà òrèǹté.
Mò ń jẹ́.
Yèyé oge.
Mo tún jẹ́.
Tóbìnrin wa ní bábú adìẹ bá bínú kúrò lórí ẹyin, ẹ̀rọ̀wọ́ ní fi padà wá gùn ún. Gbogbo rere mi tó bínú lọ, pẹ̀lẹ́pẹ̀lẹ́ ni kó máa padà bọ̀. Òòrèwé yìí, ewé àjẹ́ òfò lérè.
Àjọ òfò lérè.
Bẹ́ẹ̀ ni. Ewé tí wọ́n ń pè léwé àjẹ́ òfò lérè, tó bá wà láàrin ìlú tí àwọn ìyá mi bá ń lọ mítìnì lọ́wọ́ alẹ́, níbi ibi tó bá wà, wọn ò ní fò. Wọn ò ní, kò sí ẹyẹ tó jẹ́ ẹyẹ abàmì tí ó bà sórí igi yìí láyé.
Kí nìdí?
Ọ̀gbọ́n tí wọ́n ń pè ní ewé àjẹ́ òfòlé, ó lẹ́yọ̀ọ́nú lára ni. Ó lẹ́yọ̀ọ́nú lára dépò pé nǹkan aburú, ẹyẹ aburú tí ó ṣàbúrú kò gbọ́dọ̀ balẹ̀. Tí ọfà Abú bá wà lára èèyàn, ẹlòmíì lè wà kí kòkòrò kan máa rìn kiri ara rẹ̀, kó máa rìn lọ́tùn, kó máa rìn lósì. Ewé àjẹ́ òfò léyìí láàmú a fi yọ nǹkan lára èèyàn kó wà ní ìlú ọba, kéèyàn wà ní Sókótó. Tẹ bá ti ródò tí ń sàn, tẹ pé inú ìlú làjẹ́ gbé, àárín ìlú nígi àjẹ́ òbàlẹ̀ wà. Torí pé kí ni? Inú ìlú lẹyẹ, nínú ilé lẹyẹ àjẹ́ ò gbé o. Ká mọ́ tanra wa o. Àárín ìlú igi yìí, ẹ̀ ní rí níta o.
Àárín ìlú ló ń gbé.
Àárín ìlú ní gbé, ẹ̀ lè rí nínú igbó. Níbi àwa da màálù dé láyé, níbi a sì ṣọdẹ dé láyé, ẹ lè rí igi àjẹ́ òfòlé nínú igbó.
Inú ìlú.
Àárín ìlú lẹ́ẹ̀tì rí. Àwa ní inú ìlú làjẹ́ ń gbé. Kí ni mo wí fún yín?
Inú ìlú làjẹ́ ń gbé.
Àárín ìlú nígi àjẹ́ òbàlẹ̀ ó wà.
Àárín ìlú nígi àjẹ́ òbàlẹ̀ wà.
Ẹnìkan ò ní lọ bẹ́nìkan.
Ẹnìkan ò ní lọ bẹ́nìkan.
Kẹ́nìkan ò ní dí ẹnìkan lọ́wọ́.
Ẹnìkan ò dẹ̀ ní dí ẹnìkan lọ́wọ́.
Ọ̀dà máa gbọ́, yèyé oge.
Mò ń jẹ́.
Ṣé tí igi yìí, Ṣé ó wá lè kúrò ní ìta gbangba kó wọnú ilé lọ, kó lọ bẹ́yẹ nú ilé?
Kò possible.
Ẹyẹ náà sì ní fò nígbà tó bá fẹ́ jáde, kó wá múra, kó wá ní òun bà lórí igi yìí, tó bá bọ́ta.
Tó túmọ̀ sí pé oníkálukú ní ẹ̀là títí ẹ̀ ní ọ̀tọ̀.
Sórí téèyàn bá lẹ́yọ̀nú lára, yóò ráyé ẹ̀ ṣe. Ọ̀tá èèyàn tó ti lóun ò kíyàn mọ́, tẹ́yọ̀nú bá ti wára èèyàn, yóò kíyàn.
Ẹ jẹ́ kí a wá mú láti ibí báyìí. Báwo lèèyàn ṣe ń dá èèyàn tó ní ẹ̀yọ́nú lára mọ̀?
Ò ṣe é, níbi téèyàn ti dẹ́ni tó ń lo iṣẹ́ ìyọ́nú mọ̀. Wò ó, kódà ó lè dirù kalẹ̀ lẹ̀ báyìí, ọlọ́pàá lè wà níwájú, àbí kíní àwọn tí ń gbàwé ọkọ̀ wà níwájú, látàyè ìjọ́un tó níwèé ilé, tó bá lẹ́yọ́nú tó tó ẹ̀yọ́nú, tó bá wá lọ ná ọjà, àwọn bàbá wọn wà ní báwo ló ṣe fẹ́ mọ̀ pé ẹ̀yọ́nú yìí ó ṣiṣẹ́?
Àwọn PIO.
Wọn bá ní ṣe bọ́ọ̀là lọjà, ó ní inú ìlú làjẹ́ gbé, àárín ìlú ní gí àjò balẹ̀ wà, wá lọ sẹ́yọ̀ ọlọ́jà wò. Á wá lọ ná ọjà, àwọn oníwèé ilé ọmọ wa ní à lágbájá, ẹ̀ǹlẹ́ o, kìíní òun ò ní bí níwèé orí tí ó fi padà wálé. Nígbà táwa kéré, ìwé orí yẹn ń jọ́ náà lọ́hùn-ún. Mi mọ nǹkan tá a fẹ́ fi wé lákòókò yìí. Ó dàbí pé kéèyàn ó dé airport kọ́mọ̀ ní físà ìlú tó fẹ́ lọ.
Kò fẹ́ Travel.
Bíwèé orí ṣe rí ńjọ́ náà lọ. Ṣùgbọ́n tí ẹ̀yọ́nú bá ti tó ẹ̀yọ́nú, wọn ò ní bí ọmọ náà tí ó fi ṣe. Tí ẹ̀yọ́nú bá tó ẹ̀yọ́nú lára èèyàn, kò síbi téèyàn ó náwó sí tí ò ní rá láàánú. Àwọn oníṣẹ́ ibi ni èyí jẹ́ kéèyàn ó rá láàánú.
Ẹ jẹ́ kí a tún wá wò báyìí, kí ni ìyàtọ̀ ẹ̀yọ́nú Elédùmarè àti ẹ̀yọ́nú àwọn ayé?
Ò ṣe ìyọ́nú Elédùmarè náà nìyọ́nú ayé o. Ọ̀gbọ́n tí nínú Kùránì oníwàlà sí kàdárà fàhádà. Tá a bá wọnú Báíbù, Báíbù ní gbogbo ohun tí ẹ̀yin bá dè ní ayé ń bí, Ńlèmi ó dè ní kọ̀lé ọ̀run.
Èmi á dé lọ́run.
Ntẹ́yìn bá ti tú láyé ń bí, ńlèmi ó tú ní kọ̀lé ọ̀run. Ṣọ́ ń gbọ́ mi?
Bẹ́ẹ̀ni.
Yèyé oge.
Mò ń jẹ́.
Ṣe orí ẹni tó bá ti ní ẹ̀yọ́nú lára láyé ń bí, yóò lẹ́yọ́nú lára lọ́dọ̀ Ọlọ́run o. Ẹni tí ìbínú ayé bá ti wà lára ẹ̀, Ọlọ́run gà bínú sí i torí yóò máa ṣìwàhù. Ṣe gbádùn ọ̀rọ̀ mi tó? Ìjọba ọ̀run lọ́yàn tayé lásojú. Ń bọ̀ wọ Ọlọ́run ò sì yá lógún ọdún.
Ọdún.
Àwa ara wa là ń ṣẹra wa. Èèyàn ń wá ìwé, kò rí gbà. Èèyàn fẹ́ kọ́lé, kò rí kọ́. Aláàánú wà lára ẹ̀, wọn ò ṣe é láàánú. Òun jáde lọ, jàǹkárí wọ́n ń kọ́ ẹ lójú. O sùn, òun bóbìnrin láti pọ̀ lójú oorun. O jí, òun lọ bìkan, òun kọ́ sí òsì. Ìyàwó kò gbọ́ tiẹ̀, àwọn ọmọ wọn ò láàánú ẹ̀. Kéèyàn tọ́mọ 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 tọ́mọ, Ń bọ̀ bá wá di pé kó jèrè ọmọ, káwọn ọmọ wọn wá máa sọ pé ìyá àwọn ní í ṣàwọn, káwọn ọmọ wa máa sọ pé bàbá àwọn ní í ṣàwọn, káwọn ọmọ wa máa lọ bì kan.
Ó má jèrè ọmọ.
Kí ni wá láǹfààní pé èèyàn bímọ? Àìlẹ́yọ̀nú lára ni. Ìyẹn ni wọ́n fi sọ pé ẹni ó bá lẹ́yọ̀nú lára ẹ̀wọ̀n ní ẹni Ọlọ́run fẹ́ lọ́mọ ènìyàn ń fẹ́. Ìyọ́nú Ọlọ́run nìyọ́nú ènìyàn.
Tí èyọ́nú bá wá sọnù lára ọmọ ènìyàn, ṣó ṣeé ṣe kó padà rí?
Náà ni yóò gbọ́wọ́kọ́wọ́ kúrò lára ni. Tó bá wọ́n bá wọ ibi dànù, ẹ̀yọ́nú á wá padà wá ní ó ti tún nọ́mbà mú. Kí ni oní mo wí?
Ó ti tún nọ́mbà.
Ó ti tún wọnú ayé tuntun. Kí ni mo wí?
Ó ti wọnú ayé.
Ẹni ẹ̀yọ́nú bá ti dá rẹ̀, á wọnú ayé tuntun, torí pé tó bá ti lẹ́yọ̀nú lára, bó ń ṣiṣẹ́, iṣẹ́ tiẹ̀ ní ó máa dáa jù. Bó ń so oúnjẹ, oúnjẹ rẹ ní ó máa dùn jù. Bó wà lọ́fíìsì, tó bá kọ̀wé, ìwé tiẹ̀ ní ó máa dáa jù. Bẹ́ẹ̀ yọ̀nú ò bá sí lára èèyàn, bó o kọ̀wé, ò lè mọ̀ kọ. Bó o sọ̀rọ̀, ò lè mọ̀ sọ. Bó o gbégbá, ò lè mọ̀ gbé. Bó o dirù kalẹ̀, ò lè rí ìdì. Kò sẹ́yọ̀nú lára ẹni. Ẹ̀yọ́nú ayé, Ọlọ́run ò dákun o, Gbogbo bí ẹ̀yọ́nú ayé bá fi kalẹ̀ sí, Ọlọ́run má jẹ́ ó kúrò lára wa.
Àmín.
Ẹ̀yọ́nú Ọlọ́run, ìyọ́nú Ọlọ́run má jẹ́ ó kúrò lára wa. Ẹni Ọlọ́run bá yọ́nú sí lọ́mọ èèyàn yọ́nú sí. Ẹni èèyàn bá sì yọ́nú sí lọ́lọ́run ó yọ́nú sí.
Ẹ báwo ni èèyàn ṣe wá ń wá ẹ̀yọ́nú ayé? Ọ̀nà wo lèèyàn ń gbà wá wọn?
Ẹ yóò lọ bá àwọn àgbà ní ọgbọ́n tí mo sọ, ewé ìta bá fó kan kún kan, tá fèjì péjì, kò síbi téèyàn gbé ayé ohun tóun gbà láyé, ayé ò yọ́nú sí. Gbogbo iṣẹ́ tí ń bá ń ṣe, ó rí bí ọ̀rọ̀ ilé ayé ṣe rí, ó ní báwo ló ṣe rí?
Báwo ló ṣe rí?
Ó dàbí àwọn bàbá jọ̀hún tí wọ́n máa ń mẹ́mu. Kí ni mo wí?
Àwọn bàbá jọ̀hún tí wọ́n ń mẹ́mu.
Bẹ́ẹ̀ yọ́nú ṣe rí nù o. Tí wọ́n bá wá délé ẹmu nígbà náà, tí kan bá ti tẹ̀sí ẹ̀wò báyìí, tó bá ní ògidì ẹmu lẹ́mu yìí. Yèyé oge.
Mò ń jẹ́.
Tí wọ́n fi mu ẹmu tán, ògidì ẹmu ni o.
Ṣùgbọ́n tó bá ti tọ́ wò.
Ṣùgbọ́n tí kan bá ti tọ́ wò tí ò sẹ́yọnu lára ń tọ̀hún, ẹmu ìsàlẹ̀mù yìí, ẹmu burúkú níyà yìí ń ta, tí gbogbo ohun èmẹ̀mú tẹ́ ẹmu burúkú ni, kò sẹ́yọnu lára ẹnu. Ohun ẹnu lẹ̀yọ́nú tí jáde. N tá a fi ṣẹ̀yọ́nú ó pọ̀. Ọ̀gbọ́n pé ta lọ́mọ bíi tí jẹ́ kí n sọ nǹkan fún yín lónìí. Adìẹ ń pamọ́, adìẹ ń pamọ́, ta ní bá pa?
Elédùà ni.
Elédùà ni. Ta ló mọ ibi tí ọmọ adìẹ ń kọrí sí nínú ẹyin? Ta ló wá rídìí ọmọ onígèdègédé?
Láíláí.
Ta ló rídìí òkun? Ta ló rídìí ọ̀sà?
Láyé.
Ta ni ó bínú? Ta ló bá ejò níbi tí ń bò fọ́ rẹ̀? Ẹ gbọ́dọ̀ bínú sí mi o, ẹ gbọ́dọ̀ sọ̀rọ̀ òdì sí mi o. Àwọn àgbà ló níyún ló tún fẹ́.
Àfilẹ̀.
Ẹ̀yọ́nú ọmọ tó jẹ́ àlùbáríkà, ògùn ńlá lọ bá sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni, òun náà la ṣe ní ká máa bọ̀ lọ́dọ̀ yín. Ẹ̀yin lẹ lè ṣe kí ni, lẹ lè túṣu désàlẹ̀ kòkò. Ẹ wò ó, tí ẹ bá fẹ́ mọ̀ dáadáa, torí yìí làwa máa ṣe kí ni, làwa máa mú dé fún yín. Àwa máa ń gé ọ̀rọ̀ lórí èrèfé ni, àní lọ sísàlẹ̀ kúkúkú. Wọ́n tó wá fẹ́ wá mọ̀ dí gangan, tó fẹ́ wá ẹ̀yọ́nú, ẹ o lè kàn sí bàbá àlùbáríkà, ìyẹn ní Ìjẹ̀dẹ̀ Road ní Gbódú, ìyẹn ní Ìjẹ̀dẹ̀. Kíbi tó bá ti ń bọ̀, tó bá ṣàtidé Ìkòròdú Garage, ṣáà fáìn gbogbo wí ẹ̀ dé Ìkòròdú Garage, wọ́n tó ń lọ sí Ìjẹ̀dẹ̀, kò ló fẹ́ bọ́lẹ̀ ní Ìgbódú, kó béèrè pé ilé bàbá àlùbáríkà, ìyẹn ló ń lọ. Bàbá, ẹ bá mi ṣàdúrà fún àwọn ènìyàn ní ráńpẹ́.
Tó Ọlọ́run, Ọlọ́run tó láyé tó lọ́run, jẹ́ ká rí ìyọ́nú ayé o.
Àmín.
Jẹ́ a rí ìyọ́nú rẹ Ọlọ́run o. Mọ́ jẹ́ àṣìṣe o, mọ́ jẹ́ àṣìlẹ̀tẹ̀ o, mọ́ nà wá lọ́pàá àsáríkì o. Ọlọ́run mọ́ nà wá lọ́pàá jàǹjàǹ. Gbogbo bí alọ́mọ sí, gbogbo bí aléèyàn sí, mọ́ jẹ́ wọ́n tẹ́ wọn sẹ́yìn ọkọ̀ wá bá wa o. Mọ́ jẹ́ a rí ìbínú Ọlọ́run o. Wàlá àhùlà wàlá kùwátá ìlà àbẹ̀láyà ní ilẹ̀ àṣìṣe.
Ẹ òun náà lẹ ti gbọ́ yẹn. Ẹ bàbá wa bá wa pe nọ́mbà sí.
Ẹ dákun, kò yí pé méjì.
Ìkan yẹn náà ni.
Ẹni tẹ́ bá ti fẹ́ pè mí, 08023829492, 08023829492. Àlùbáríkà awẹ́bídànù tó wà ní Jẹ̀dẹ̀ Road ní Gbódú.
Gbódú. Ẹ̀rí bó ṣe kìkìkìkì pàfìlà bàbá gan ó ah, bàbá, kí lorúkọ fìlà tí ẹ dé yìí?
Ah, ó dá a mọ̀, ó dá a mọ̀ ló jẹ́ ó dá a mọ̀ níbi ìlàyé jẹ́.
Òun náà. Bàbá ní ó dá mọ̀ lórúkọ fìlà, tó túmọ̀ sí pé wọ́n tó bá fẹ́ dá mọ̀, tara ṣàṣà kó wá kàn sí bàbá àlùbáríkà, ìyẹn ní Ìkòròdú ní Ìjẹ̀dẹ̀ Road ní Ìgbódú, kó wá dá mọ̀ bó ṣe ń lọ. Ẹ wo àjòkò lè dùn kó nílé má lò lè kò sí bàbá ṣe roko tá a rọ̀ṣà, èbúté náà la máa ṣe kí ni, la máa kó ọkọ̀ wa sí èbúté táwa wá délé léyìí o. Àdágbére fúkú, bẹ́ẹ̀ náà ni àdágbére fún àrùn à ń ṣíwọ́ ìyẹn lé nìyẹn lórí ètò Ojútólé TV náà la wà pẹ̀lú bàbá wa, bàbá àlùbáríkà. Ẹ wo, èmi ò rẹ́ ń tẹ̀yẹ̀ yìí oge yín, mò ń relé tèmi, mò ń wélé èmi náà dánmọ wọn ní Ìbẹ̀jú àgbè Ìbẹ̀jú Lẹ́kẹ́. Èmi ló bí ìjàrá lódò ọmọ Olúbísí ọmọ ẹranko yẹn yèyé oge yín ọ̀wọ́n. Ẹ pè mí sórí 08189684025, 08189684025. Èyíkéyìí ayẹyẹ tẹ̀yin bá fẹ́ ṣe, ṣé MC ni, ṣé covering of event ni, ẹ pè mí, màá bá yín package event yẹn, ìyẹn party yín, ní owó tí ò ní gani lára. Ire o, ire lójú owó ń rí. Gbogbo pátápátá ni a máa rí àlùbáríkà láṣẹ Ọlọ́run alárùràbí. Ìyọ́nú òdẹ ní fi wá sílẹ̀. Àmín.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage.